Why are you coming to get out of there? How many be motorbike? How are they coming there out of there?
Wọ́n fẹ́ pa Yorùbá run ni. Kí ló dé mo lọ ní bọ̀? Wọ́n sì wà ń bẹ̀ náà, wọ́n bọ̀ wọ́n sì wà ní mọ́tò yìí.
Wọ́n kù.
Wọ́n wà nú ẹ̀.
Tó bá jẹ́ ìlú bá máa yìí, mo lè jẹ́ ìjẹ́. Ìgbà tó ti dá dúró náà òun yẹn tó ń sí sáré bọ̀ ní cross mọ́lẹ̀. Pé ọ̀nà pé kí ló wà ní ìṣe lọ, àwọn ló wà ní mọ́tò. Wọ́n sì wà nínú wọ́n á kó kíní ẹran, kíní igi ẹran yẹn, wọ́n á fi tò wọ́n báyìí. Ẹ lọ́wọ́ inú mọ́tò, wọ́n á ní kíní igi ẹran. Nílùú wọn ló ṣe sà.
Àwọn náà fẹ́ wá hustle l'Ékòó ni. Tó bá dé gbogbo bẹ̀ ibi lọ fún wọn kọ.
Bájọ́ dúró ni ó sàtú wọn bẹ̀ yẹn. Tó yí wọn mọ́ tó fẹ́ pa wọn bẹ̀ yẹn, àwọn òyìnbó tó máa tẹ́tù wọn.
Wọ́n sì wà ní mọ́tò yìí.
Ọ̀hún ojúmọ́ àwọn ilé ìgbà wọn lè wá fi gbé wọn dé ìgbà.
Make you camera all of them because na so dem dey get to come here.
Ah, this one we enter internet now now. Na wow. This kind of people, if this group face a community, the community never finish.
Àti yá wèrè o. Ẹ̀fẹ́ bàálù jẹ. Ẹ̀fẹ́ bàálù jẹ. Ẹ̀kọ́ kí ló kọ́ yín pẹ̀lú ẹ̀ bọ̀?
Money officer.
Ìbúrò sí money officer. Ẹ má ti bọ́ sí wọn ni. Ẹ ti àwọn lẹ́yìn kí ló wá ṣe? Ẹ ti pọ̀ jù nínú yìí. Ẹ fi parí.
Ọ̀gá ló fún ọlọ́dà. Ọ̀gá ló fún ọlọ́dà.
Wá sínú wá sí Ṣẹ̀kámù. Ṣé ẹ sí mi ni?